Nínú olóríire, èmi jẹ́ kan nínú olóríire, èmi jẹ́ kan, èmi jẹ́ kan níbẹ̀ ní tèmi nínú olóríire. Nínú olóríire, èmi jẹ́ kan nínú olóríire, èmi jẹ́ kan.
Orúkọ mi ni Adéọlá, obìnrin Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Joy Mama. Ẹ ṣé. Onírúurú ni ìpè fún iṣẹ́ Olúwa. Nígbà tí mò ń gba message lọ́tùn lósì pé Olúwa pè mí, Olúwa pè mí. Èèyàn láti béèrè pé báwo, níbo, nígbà wo. Nínú ìbéèrè yìí lọ́dọ̀ Ọlọ́run láti tọ́ mi sí ìpè Tàbítà, ìpè láti tọ́jú àwọn aláìní. Ọlọ́run tún wá tún ràn mí lọ́wọ́, ó tún wà specific pé àwọn opó ni kí n máa tọ́jú. Eléyìí tá a ti bẹ̀rẹ̀ rẹ̀ tá a porúkọ rẹ̀ ní Joy Mama Widows Forum. Ní ti pé ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n ní pé a bẹ̀rẹ̀ Joy Mama Widows Forum yìí January ọdún yìí. Ẹ ṣé. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà. A jọ gbàdúrà papọ̀. A jọjó ayọ̀, ayọ̀ ìdùnnú tẹ́ ẹ rí yẹn, oúnjẹ àgbà ló jẹ́. A jọjó, a jọ yọ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run á bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí agbára mi bá dẹ̀ ká, màá rọra ṣe fún wọn. Níjọ́ pé kán pín owó kékeré bíi 10, 15, then a máa ń fún wọn ní aṣọ, àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn torí pé Ọlọ́run ló bẹ̀rẹ̀ rẹ̀. Èmi nìkan náà ni mo rọra ń dọ́gbọ́n ṣètò yẹn wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Àti pé àwọn èèyàn wọlé sínú ẹ̀. So àṣẹ̀ṣẹ̀ ń gbà lérò pé a máa ní matron àti patron fún forum yìí. Ìtàn àkọ́kọ́ ní kọ̀dá tó ródùn mọ́ mi nínú. Kí gbogbo àwọn tó bá jẹ́ opó, tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, inú Olómi ní primary school Olómi, Community Basic School 1 Olómi la ti máa ń pàdé ní gbogbo Sátidé àkọ́kọ́ nínú oṣù. Wọ́n lè wá darapọ̀ mọ́ wa, kò sí bí wọ́n ṣe pọ̀ tó tí a ní gbà wọ́n wọlé. Ní tìrànwọ́ wẹ́ tí àwọn tí ó bá ràn wá lọ́wọ́ yẹn, tí wọn ò bá ti ní kí tòṣèlú bọ̀ ọ́, tí ò ní di pé ìrègùn ń bọ̀, torí pé Ọlọ́run, àgbékalẹ̀ Ọlọ́run ni. À ń fẹ́ rànwọ́ láàpẹ́ kí ìrànwọ́ mọ́ wọlé, ṣùgbọ́n àfẹ́ máa béèrè káàkiri pé ẹ má bọ̀, ẹ má bọ̀. Tí ìrànwọ́ bá wọlé, a máa gbà báwo kó. Ẹ ṣé. Ní gbogbo ìgbà tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé yìí, èmi gan tí Ọlọ́run ní kí n máa ṣe, èmi èso pó, ṣùgbọ́n ìtọ́ni Ọlọ́run ni. So gbogbo ìgbà tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé yìí náà la máa ń sọ pé opó nìkan nípàdé yìí wà fún. Àwọn opó yẹn gan dẹ̀ máa ń sọ yí pé Joy Mama Widows Forum, opó aláyọ̀ ni wá. Àwa kì í sopó tí ò ní ìrètí. Gbogbo ń tá à ń ṣe ń bẹ̀ pátá tòpó ni. Ni ó fi jẹ́ pé ẹ ń bá darapọ̀ mọ́ wa tí èso pó, àdúrà tá a máa gbà, àdúrà tó jẹ mọ́pó ni. Ọ̀rọ̀ Ọlọ́run tá a máa gbọ́, ní tó jẹ mọ́pó ni. Gbogbo exercises tá a máa ṣe, ní tó jẹ mọ́ àwọn opó ni. A máa ń tẹnubà láti gbàdégbà ni pé opó ni nǹkan wọ̀nyí wà fún o. Torí onírúurú ètò la máa ń ṣe. A lè gbé àwọn oní health officer wá tí wọ́n wá bá wa dá wọn lẹ́kọ̀ọ́, wọ́n á bá wa ṣèfúnpá fún wọn, wọ́n á bá wọn wá wọn mọ́. Ìgbà míì a dẹ̀ lè ní kán dá wọn lérí ẹ̀kọ́ lórí jíjẹ mímu, kí ni wọ́n lè jẹ gẹ́gẹ́ bí àgbà, kí ni wọ́n lè jẹ. Tá a bá dẹ̀ rọ́mọ kéékèèké láàrin wọn tó jẹ́ opó, à ń ṣe ìrónilágbára fún wọn. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Mùsùlùmí ń bẹ láàrin wa, Kìrìsìtẹ́nì ń bẹ láàrin wa. Bá a bá fẹ́ bẹ̀rẹ̀ ètò wa, á kọrin Mùsùlùmí, á kọ ti ìgbàgbọ́. Tá a bá ọ̀pọ̀lọpọ̀ orin wa gan ni ò jẹ́ mọ́ tẹ̀sìn. Fún àpẹẹrẹ nísìnyí, wọ́n máa ń kọrin pé òpó aláyọ̀ la jẹ́, òpó aláyọ̀ la jẹ́ o, àwa yìí sòpó aláìnírètí, òpó aláyọ̀ la jẹ́. So gbogbo orin wọn tí wọ́n máa ń kọrin ìdùnnú ni, kò sí fún ẹ̀sìn pé Mùsùlùmí Àbí Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀ là ń ṣe papọ̀. A lè pe Mùsùlùmí kó dá wọn lẹ́kọ̀ọ́, a lè pe ìgbàgbọ́ kó dá wọn lẹ́kọ̀ọ́. Àlìkùránì àti Bíbélì, kò sí èyí tó faramọ́ fún opó tí ó bá tí pé 60 ọdún láti jáde. Gbogbo ìmọ̀ràn yìí náà la máa ń gbà wọ́n, ṣùgbọ́n a máa ń sọ fún wọn pé kán farabalẹ̀, kán má bá sọ́wọ́ ọkọ ìwọ rèé. Èyí tó ṣe pàtàkì jù tá a máa ń ṣe fún àwọn tí ó jẹ́ pópó tí ò tí dàgbà jù ní ìrónilágbára, káwọn gan lè dá dúró, kán níṣẹ́ tiwọn lọ́wọ́, tó fi jẹ́ pé wọn ò ní wojú ọkùnrin kankan, wọ́n lè dá dúró fúnra wọn. Ṣùgbọ́n dípò tí wọ́n fi ṣàgbèrè, Ọlọ́run tó gbé ètò ìgbéyàwó kalẹ̀, ó ní nítorí àgbèrè, dípò tí wọ́n fi wá máa ṣèyí ṣètọ̀, àmọ́ gbà wọ́n níyànjú láti lọ́kọ sí. Ètò bá ti wá lọ́kọ láàrin wọn, kì í sopó mọ́, kò lè bá wa túmọ̀ péjọpọ̀. 08055157331. A máa ń sọ wípé Joy Mama Widows Forum, òpó aláyọ̀ ni wá.
Olóríire mọ̀ra wọn.
Wàláì àmọ́ra wa.
Olóríire mọ̀ra wọn.
Wàláì àmọ́ra wa.
AWF ara wa ni.
Wàláì àmọ́ra wa.